Níyọ̀.
Ó gbé mo bọ́ lọ́wọ́ àníyàn.
Lọ́wọ́ ewu.
Ó gbé mo bọ́ lọ́wọ́ ewu.
Ayọ̀ lọ̀rọ̀ yìí fún mi.
Ayọ̀ lọ̀rọ̀ yìí fún mi.
Ayọ̀ mi bẹ.
Mo mọ̀ pé olùdáǹdè mi bẹ.
Ó ń bẹ.
Ó bẹ, ó bẹ.
Ayọ̀ mi bẹ.
Mo mọ̀ pé olùdáǹdè mi bẹ.
Ó ń bẹ.
Ó bẹ, ó bẹ.
Olùdáǹdè mi ń bẹ.
Mo mọ̀ pé olùdáǹdè mi bẹ. Àmín.
Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà fún ìdílé láti ọ̀dọ̀ senior mother in Israel, Prophetess Tọ́pẹ́ Ọ̀jẹ̀délé Amusa.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo. Ayé ayé pẹ̀lú. Àmín.
A ó tẹ̀síwájú nígbà táwọn lọ kọrin in 8482, mo mọ̀ pé olùdáǹdè mi bẹ.
Mo mọ̀ pé olùdáǹdè mi ń bẹ.
Mo mọ̀ pé olùdáǹdè mi bẹ. Ìtùnú láyé yìí fún mi. Ó bẹ́ẹ̀ ni tó kù lẹ́kọ̀ọ́. Ó mọ̀ orí mi wá. Ó
Bẹ́ẹ̀ni tó súnmọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ni tó ń sin Ọlọ́run, wọ́n gbìyànjú. Bọ́tà bá wọn dúpẹ́ pé Ọlọ́run ó fún wọn ní ìsinmi ní àkókò tó yẹ kó fún wọn. Ọ̀rọ̀ yẹn tá máa fi bára wa sọ̀rọ̀ lónìí kì í ṣe ohun tá a ti gbọ́ rí. Ẹni tó bá ń lọ síbi ìsìnkú báyìí, a máa gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀. Ní ọjọ́ Monday náà, secretary kan wa náà, a lọ ṣe praise of song ECWA Church ló ń lọ, referent ni òun náà, Ọlọ́run pè sọ́dọ̀. Age ẹ̀ náà kò tí ì ṣe limit age, 57 ni. Òun náà bí wọn mẹ́ta, obìnrin kan, ọkùnrin méjì, ó dẹ̀ fìyàwó sílẹ̀. Ilé ayé wa, ìwé mímọ́ ti kọ́ èmi àti rẹ pé ká máa fira wa sípò ọgbọ́n, pé ilẹ̀ tó mọ́ lẹ́nìí òun ló jẹ́ tèmi àti rẹ. Òun tá a fẹ́ lọ sùn, ẹni tó máa jí lọ́la Ọlọ́run kan ló mọ̀. Òun ayọ̀ lọ́wọ́ máa sùn, àánú sì lékú lọ́wọ́. Gbogbo àlà ń sọ pé ká gùn lẹ́mìí, ká gùn lẹ́mìí. Olúkúlùkù wa ló ní májẹ̀mú tàbí bọ́lá òun dá nígbà tá à ń bọ̀ láyé. Ó ní ọjọ́ kan ò ní yẹ̀ lábẹ́ májẹ̀mú tó ló ti fi lé wa lọ́wọ́, ọwọ́ wa yìí ló wà. Bọ́tà kan lè ká fúnra wa. Bọ̀dìgbà tá a ti kúrò lọ́dọ̀ ẹ̀ láti àjùlọ́run wá sílẹ̀ ayé ló ti sọ ìgbà àti àkókò tá a máa fáyé yìí sílẹ̀. Ẹ̀dá kan ń gbìyànjú ni. Ó dàbí afọ́jú tó máa fọ́jú rìn ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wòwe ìwé Job orí 14 ẹ, orí 14 ẹsẹ̀ 14. Ó ní bí ènìyàn bá kú, yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún ni ni èmi ó dúró dè títí àmúdọ̀tun mi yóò sì fi dé. Gbogbo ọjọ́ lọ́lọ́run sọ, lọ́lọ́run ti pinnu ẹ̀ka tó wá sílẹ̀ ayé pé ọjọ́ báyìí ló máa lò. Ọjọ́ kan ò ní le, ìṣẹ́jú kan ò ní le. Èèyàn lọ́kàn lè máa jìjà káàdì pé à nígbà tí dojúkọ yẹn bá ti ń àpíà díẹ̀díẹ̀, mi ì fẹ́ kú ní rèwerèwe, mi ì fẹ́ kú láìpẹ́ ọjọ́. But ó ti gbàgbé pé nígbà tó ń bọ̀ láti ọ̀dọ̀ bàbá wàá sọ ilẹ̀ ayé, òun ti pinnu pẹ̀lú ẹ̀ àkókò tó máa lò, ìgbà tó máa lò. So adúpẹ́ lọ́wọ́ brọ́dà wa, àkókò tọ́lọ́run kọ́ fún kó fẹ́ lò ló ti lò yẹn. Ohun tọ́lọ́run dà ní kó wá ṣe láyé, ó ti ṣe. Ó gbìyànjú gẹ́gẹ́ bí ìrìn àjò ọmọkùnrin. Ọlọ́run fún lọ́mọ, Ọlọ́run dẹ̀ fún níyàwó. Ó gbé láyé àlàáfíà fúngbà díẹ̀ tó lò torí pé ó mọ Ọlọ́run. Tí wọ́n bá kàn wá sí láyé tó bá mọ Ọlọ́run, bẹ́ẹ̀ni tó yẹ pé ó kàn rìnrìn àjò tí ò ní túmọ̀. Ọlọ́run níjà rìnrìn àjò tí ò ní túmọ̀. Tó bá jẹ́ ibikíbi tọ́lọ́run bá pè ẹ́ sí, bó jẹ́ náà Muslim ló pè ẹ́ sí, gbìyànjú kó sapá yá kó mọ̀ ẹ́ ń bẹ̀ dáadáa. Tó bá dẹ̀ jẹ́ ìlànà tí Kristi náà ni, gbìyànjú kó mọ̀ ẹ́ dáadáa. Torí nígbà tí àkókò òwúrọ̀ eléyìí bá dé, àwọn èèyàn wá lè testify pé òtítọ́ ọmọ Ọlọ́run ni. Bá ṣe gádà síbí ń sìn, àwọn áńgẹ́lì Ọlọ́run ti wà pẹ̀lú wa bí òun náà wà láàrin wa bí àwọn kan rí ni. Gbogbo ìta bá sọ nípa tiẹ̀ ní rere, òun náà máa record, náà máa mú lọ sórí ọ̀run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká kàn máa olómi á kàn máa pretend òun máa lo 70 years, òun máa lo 80 years. What is assurance? Are you the one that created yourself? Wọ́n ní ká máa fún gbogbo síwájú òun Ọlọ́run. Ẹni tó bá rí oorun sùn lálẹ́ tó jí lọ́la, ó dúpẹ́. Fún ìrìn àjò tó tún bá rìn lọ́la, kó fi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run lórí ìrìn àjò ibi tí wọ́n gbà, tó ọkọ̀ gbà tó kú, tó ọkọ̀ gbà tó ṣègbè, ìwọ́n gbà lòun lọ láyọ̀, ó bọ̀ láyọ̀. Kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ náà. Ohun Ọlọ́run náà nú ẹ̀ láti pé ibi ẹ ó mú ẹ lọ láyọ̀, ó mú ọ bọ̀ láyọ̀. Àwọn tó sọ Ọlọ́run jẹ́ lọ, wọ́n jáde lé tí wọ́n padà wọlé. So báwo ni tiẹ̀ ti fẹ́ jẹ́? Àkọ́ gba níyànjú gẹ́gẹ́ bí ikú brọ́dà wa yìí ń ṣe Evangelist Sunday Ọlámilékan Òjó, nípa ìrìn àjò tó rìn náà ní ìjọ fi tẹ̀lé wá síbí báyìí lónìí.
Because tó bá tá a bá mọ nípa ti tó bá bá rìnrìn àjò nípa ti Ọlọ́run, àní lè wá síbí. Wọ́n nítorí pé ara wa ni, èèyàn wa ni. So automatically, nǹkan tó bá ti kàn ó ti kàn wá náà ni. Gbogbo ọmọ àti ìyàwó tó fi sílẹ̀, responsibility gbogbo wa ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ní dojú gbàgbọ́ tì wọ́n, torí Ọlọ́run ni ọkọ opó, Ọlọ́run ni bàbá fún aláìní bàbá. Látọjọ́ òní lọ, ìyá yìí ń sìn, tó bá wọ̀ tún, tó bá wò sí, ó máa máa rí Jésù, torí pé kò kúrò ní Jésù. Ó fi gbogbo ìgbàgbọ́ ẹ̀, ó fi rọ̀ mọ́ Jésù. Ọlọ́run Jésù dẹ̀ dúró láti ṣe ọkọ fún, láti ṣe bàbá fún, láti ṣọkọ fún, láti ṣe ìyá fún. Olúwa ràn wá lọ́wọ́. Gbogbo ọmọdé yìí náà, a nígbàgbọ́ wípé ibi ògo, ibi ọlá Ọlọ́run ti pèsè sílẹ̀ kó tó wá sáyé, Olúwa mú wọn débẹ̀. Gbogbo májẹ̀mú tó fẹ́ yẹ gbogbo ìlérí Ọlọ́run láti má ṣe mọ́ ọ lára, a fi àkókò tá à ń ṣèkẹyìn fún bàbá wọ̀nyí, a sọ pé gbogbo agbára náà, Olúwa kó sọdá láì lágbára. Olúwa ràn wá lọ́wọ́. Ẹ ànígbà ọlákòókò tó pọ̀ jù, ẹ já lọ nínú ìwé Oníwàásù orí 8 ẹsẹ̀ 8. Ó ní kò sí ènìyàn kan tó lágbára lórí ẹ̀mí rẹ̀ láti dá ẹ̀mí rẹ̀ dúró. Nígbà tọ́lọ́run fẹ́ mú ẹ̀mí bọ́dà wa ẹ̀ lọ, kẹ́nìkan lòun lágbára kan bí agbára agbélẹ̀rọ tó wà lábẹ́ ọ̀run yìí, torí ṣíṣe agbára ló wà lábẹ́ ọ̀run yìí. Ẹ wọ́n máa ń tọ̀ wọ́n yàn jẹ ńgbà míì ná. Wọ́n máa ń tọ̀ wọ́n yàn jẹ. Wọ́n lè ní kó lọ ra àgùntàn, kó lọ ra ewé, kó lọ ra Goliath, kó lọ ra gbá, kó lọ ra wo. Àwọn máa ṣe ètùtù, wọ́n máa gbé lọ sórí ìta mẹ́ta. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ nínú ìwé mímọ́ ẹ̀ ló fi yé mi àti rẹ̀ pé kò sí ẹnìkan tó lágbára tó láti dá ẹ̀mí ẹ̀ dúró. Tọ́lọ́run bá ní alẹ́ yìí, alẹ́ ilẹ̀ tó ń ṣú lọ yìí, pé òpin ti dé, òde náà nìyẹn. Kò sẹ́ni tó lè dá ẹ̀mí ẹ̀ dúró. Ọlọ́run á ràn wá lọ́wọ́, àníkú lójijì, àdẹ̀ni bọ́jọ́ lọ́jọ́ lọ. Sọ ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ pé ká gba Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run. Ká tó wá sáyé láti dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Ohun tó dẹ̀ bèèrè lọ́wọ́ wa ni pé ká fi gbogbo ọkàn ohun àyà wa ká fi ṣe ìfẹ́ òun. Nígbà tá a dé láyé tán, lèmi pẹ̀lú ẹ̀ là ń yà sọ́tún, là ń yà sósì, là ń wá Ọlọ́run kéékèèké, Ọlọ́run tó síbẹ̀ nígbà tọ́lọ́run ṣẹ̀dá mi àti rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló dá àwọn igi oko yìí, ó dẹ́yẹ, ó dẹ́ranko, ó dómi, ó dẹ́ja sínú ẹ̀, ó dá oríṣiríṣi. Orí ọ̀fẹ́ lèmi pẹ̀lú ẹ̀ nígbà láti dá ní.